Olúwa wa, sáré wo eré kékeré.
Àdìsá ọmọ Àdìgún o, níbo ló wà? Àdìsá ọmọ Àdìgún. Àbóhùn níní.
Àtànù.
Àdìsá ọmọ Àdìgún.
Áńgẹ́lì aláṣọàlà.
Oh.
Sí òsì, kí ló ṣe tèmi tiẹ̀?
Ládùúrú àwẹ̀ tó ti ń gbà àti àdúrà tó ti ń gbà láti fi ògo yìí ránṣẹ́ sí ọ láti òkè wá.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ògo pẹ̀rẹ̀ o, iná tèmi ò kì í lògo, máa gbé ògo náà lọ.
Ah, ó mà ṣe o. Àdìsá, ìwọ ló ní ògo.
Sórí rẹ ò burú, alásàlà. Ṣé wèrè ò kọlù ọ? Mo ní wọn kì í lògó ràn mí. A gbọ́dọ̀ kú díẹ̀ ni.
Ó mà ṣe o. Látọjọ́ tí o ti ń gba àwẹ̀ àti àdúrà, igbe rẹ sì gòkè wá. La ṣe fi ògo ìránṣẹ́ sí ọ wípé ó tọ́ sí ọ, wípé àkókò ògo rẹ ti dé láti lo ògo náà.
Aláṣọ àlà ò ń dóoru mú mi. Ó yá, jáde, n ò fẹ́ rí ọ. Gbẹ̀yìn dà.
Ó mà ṣe o.
Ṣé dandan ni?
Mo ní wọn ò fẹ́.
Tó wò tán yìí.
Look at the drama you just finished watching.
Bó ṣe wà láyé mi nìyẹn o.
That is the way it is in the spiritual That is the way it is in the spiritual Some are going to pray, pray, pray.
Bó ṣe rí láyé mi nìyẹn. Alábẹ́ ẹlòmíì á gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ẹlòmíì, áńgẹ́lì ṣe rere á máa wá ní gbogbo ìgbà.
Some, their angel of goodness will come at all times.
Ṣùgbọ́n ó ṣe ni láàánú.
But it is a pity
Nítorí wípé ìṣẹ̀dá wọn gbà
because their creators harbor evil.
Orí wọn ò gbá ire.
Their personality does not receive good things.
Ah, wo irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn.
Those kind of people, they will go from mountain to mountain.
Wọ́n á máa torí òkè dórí òkè. A ò ní rí àmì àdúrà lára wọn.
They will not see any sign of prayer in them.
Nítorí wípé ìṣẹ̀dá wọn ti gbà.
Because their personality has harbor evil.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus Christ once.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus Christ once.
Wàá gbàdúrà yìí bẹ́ẹ̀ ni wípé ò ní gbàdúrà.
You pray as if you not pray again.
Nítorí pé tí ìṣẹ̀dá ènìyàn bá ti gbà ayé ẹ̀ ti bàjẹ́ sá, ó ti kú nígbà tó wà láàyè.
Because when your creators are that person has been destroyed. He is dead when he was alive.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus Christ once.
Ọlọ́run ẹ̀mí mímọ́, kí ni ohun tí ayé lò láti mú ìṣẹ̀dá mi gbàbọ̀dé fún mi?
Lord of hosts, what did they use to make my personality harbor evil for me?
Kí ni ohun tí ayé lò?
What did the enemy use?
Kí la fi bẹ ìṣẹ̀dá mi?
What did they use for me?
Tó kí ni èèwọ̀ tí a gbé fún ìṣẹ̀dá mi tó fi gbàbọ̀dé fún mi?
What are the things they gave to my personality to make them eat harbor evil?
Tó mú mi gbàdúrà àgbà Tó mú mi gbàdúrà àgbà Tó jẹ́ kí n gbàdúrà láì rẹ́sì.
That is making me to pray. That is making me to pray in vain. That make me to pray without seeing the Lord of hosts.
Ọlọ́run ẹ̀mí mímọ́ ní wákàtí, jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó parí.
This moment, Let their work end.
Jẹ́ kí iṣẹ́ ohun náà parí.
Let the work end.
Jẹ́ kí ìṣẹ̀dá mi gbàgbára.
Let my personality receive power.
Jẹ́ kí ìṣẹ̀dá mi sọ Ó yá, sọ di àdúrà.
Let my personality
Jẹ́ kí ìṣẹ̀dá mi sọjí. Jẹ́ kí ìṣẹ̀dá mi sọjí. Jẹ́ kí ìṣẹ̀dá mi Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan sá.
You call the name of Jesus Christ.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
Lord of hosts.
Ró ìṣẹ̀dá mi lágbára.
Empower my personality.
Ró ìṣẹ̀dá mi lágbára.
Empower my personality.
Agbára tí kì í gbàbọ̀dẹ̀.
Power that does not harbor evil.
Ẹlòmíì mà.
Some people, sir,
Tí àìsàn bá ń jà yíká ní àgbègbè wọn,
when sickness is affecting them all around, His own personality will not receive sickness.
ìṣẹ̀dá ẹ̀ ò kì í gba àìsàn. Ṣùgbọ́n ẹlòmíì mà, tí àìsàn bá ń jà ní ọ̀nà jíjìn rere, òun ló máa gbé wọnú ilé yẹn wá.
But some people, if sickness is affecting them, So the person will Because the personality is accepting evil.
Nítorí pé ìṣẹ̀dá ẹ̀ ń fa ibi mọ́ra. Torí ìṣẹ̀dá ẹ̀ gbàbọ̀dẹ̀.
The personality has harbor evil.
Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan sá.
You call the name of Jesus Christ once.
Ọlọ́run ẹ̀mí mímọ́.
God of hosts.
Agbára tó tó agbára.
Power that's more than power.
Jẹ́ kó wọnú ìṣẹ̀dá mi lọ.
That it enter into my personality.
Tí ìṣẹ̀dá mi ò fi ní gbàbọ̀dẹ̀ mọ́.
That my personality will not harbor evil.
Tí ìṣẹ̀dá mi yóò fi máa kọ àbọ̀dẹ̀.
That my personality will reject evil.
Tí ìṣẹ̀dá mi yóò fi máa kọ àìsàn.
That my personality will reject sickness.
Tí ìṣẹ̀dá mi yóò fi máa kọ orí burúkú.
That my personality will reject poverty.
A ní agbára yìí.
For this power, empower me this moment.
Olúwa gbé wọ̀ mí ní wákàtí. Sọ ọ́ di àdúrà.
Turn it into
Nínú ìṣẹ̀dá mi Olúwa gbé wọ̀ mí. Reka saikaili mo yẹ lọ. Rima fúri ma saikaili mo yẹ. Release upon me the power. Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Wá orúkọ Jésù lẹ́ẹ̀kan sí.
You call the name of Jesus Christ.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o.
Lord of hosts.
Ní gbogbo ibi tí ìṣẹ̀dá mi ti gbàbọ̀dẹ̀.
In any way my personality has not been Wherever my personality has not been Let your hand of change speak.
Ní gbogbo ibi tí ìṣẹ̀dá mi ti gbàbọ̀dẹ̀. Ó yẹ jẹ́ kí owó ìyípadà Jẹ́ kí owó ìyípadà ó jáde.
Let your hand of change speak.
Jẹ́ kó yí ohun pa gbogbo padà.
Let there be a turnaround.
Jẹ́ kí ìyanu ó dípò ìbànújẹ́.
Let there be a turnaround.
Jẹ́ kí ìyanu ó dípò ìdájọ́.
Let joy replace sorrow.
Jẹ́ kí ayọ̀ ó dípò ìbànújẹ́.
Let joy replace sorrow.
Ó yá, sọ ọ́ di àdúrà.
Open your mouth.
Rabalike Sandoria. Rimaligedo Sepaiya.
Let joy replace sorrow.
Ó yẹ owó ìyípadà.
Wherever my personality.
Ó yá, Jésù Kristi Olúwa wa, sáré wéré kékeré yìí.
Ní báyìí o, ọlọ́sàn ti ṣe tọ̀sán, bẹ́ẹ̀ sì ni àwọn alálẹ̀ fẹ́ ìtàlẹ́ báyìí. Wọ́n yẹ tán láti gba owó òdíyelé mi lọ́wọ́ gbogbo ẹ̀dá tí àkóso wọn wà lábẹ́ ẹ̀ṣọ́ mi.